Bẹ́kẹ́sẹ́ ó bẹ́kẹ́sẹ́ wọlé alákìsà ó sàlákìsà dónígbà aṣọ. Ọba ọmọlẹ̀ mi kí lọ́wọ́ o. Èjìrẹ́ ṣe bó nẹ́ni mò ń pè lọ́wọ́lọ́wọ́ dújọ́ bí. Ògbórí gírètèrètè èjìrẹ́ ọ̀kan bá bí èjì lówó lẹ́tọ̀ mi wá ó bẹ́ kìsì bẹ́kẹ́sẹ́ o. Ẹ̀ẹ́dújọ́ bí ó bẹ́ sílé alákìsà ó sàlákìsà dónígbà aṣọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbà kúnlẹ̀ yá o, èyí tí ń gbàdọ̀ balẹ̀ ẹ̀ babalẹ̀ mi ń pè lọ́wọ́lọ́wọ́. Bí Táyé Lolú bá lọ níwájú o, Kẹ́hìndé àsì mọ́bọ lẹ́yìn. Mo ẹbí Táyé Lolú lára pé kọ́lọ́kọ́lọ́ tó ayé wò báyé dùn bí òdùn. Ó táyé wò ayé dùn ó dùn ó dùn bí oyin. Táyé Lolú o, Kẹ́hìndé ni mo kí o, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ẹ̀dújọ́ bí ọ̀bọ mọ́. Mo lépo nílé, mo lẹ́wà lóde. Mo lépo nílé, mo lẹ́wà lóde. Ẹ̀dújọ́ bí ọ̀bọ mọ́ ẹ̀yà lọ́dọ̀ mi. Mo lépo nílé, mo lẹ́wà lóde. Mo lépo nílé, mo lẹ́wà lóde. Ẹ̀dújọ́ bí ọ̀bọ mọ́ ẹ̀yà lọ́dọ̀ mi. Èjìrẹ́ ló ń kí o jẹ́. Èjìrẹ́ o. Ọ̀pọ̀ ẹyẹ ló wà nínú igbó o. Ṣùgbọ́n ọ̀kìn ló rẹwà, ọ̀kìn ló rẹwà láàrin àwọn ẹyẹ. Èjìrẹ́ dára lọ́pọ̀lọpọ̀ nínú gbogbo ọmọ. Ẹ̀dújọ́ bí o. Eléjì rẹ̀ mọ̀ gbóhùn ẹnu mi ọgbọ́mọlé mi kí lọ́wọ́lọ́wọ́. Gbogbo èjì rẹ̀ wọ́n dára, wọ́n dára, wọ́n rẹwà bí egbin. Táyé Lolú èjì rẹ̀ ò àtọmọ Kẹ́hìndé lórí ire ni. Mo fẹ́ràn èjì rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìfẹ́ èèyàn ní mú ní ìyá fọ́tò rẹ̀ sínú pálí.